Lẹ́kìtì. Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ta.
Ṣé kí n má tàn yín, àtọ̀rọ̀ gáfárà lọ́wọ́ gbogbo ẹ̀yin aráalé. Ẹ mọ̀ pé kì í rí bẹ́ẹ̀, òun ni mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan tẹ́ ẹ bá láǹfààní láti gbọ́ mi pé àtúnṣe eléyìí tí ó jẹ́ kí gbogbo wa pátápátá kájọ mọ́ gbádùn ìkànnì tá a wà yìí, ìyẹn Èkìtì FM, tí ó mọ ọdún ketekete létí gbogbo wa, òun ló ń lọ lọ́wọ́. Ẹ mọ́ bínú o, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi. Nígbà tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ṣé kí n má tàn yín, gbogbo ẹ̀ ó ti lálẹ́ wù bá a ṣe fẹ́ kó rí. Àmọ́ lónìí, bó bá ṣe rí náà là á ṣe ṣe, á sì jọ gbádùn ara wa pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùà. Ètò yín, ètò Fáyẹmí ṣe bẹbẹ, òun náà sì lẹ̀ ń gbọ́. Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ jẹ́ kí n ṣe ní pápápá bí àwọn bàbá olùṣọ̀nà. Adúpẹ́ lọ́wọ́ Gómìnà Káyọ̀dé Fáyẹmí fún ìfẹ́ tó ní sí wa nípínlẹ̀ Èkìtì, torí pé ó wí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀ o. Ṣé kí n má tàn yín, ìpínlẹ̀ Èkìtì ló jẹ́ ìpínlẹ̀ kejì lórílẹ̀‐èdè Nàìjíríà lára àwọn ìpínlẹ̀ tí yóò san owó gbàmọ́bínú fáwọn tó faragbá nínú làásìgbò EndSARS eléyìí tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Ṣé ẹ rántí gbogbo rúkèrúdò tó ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nígbà táwọn ọ̀dọ́ tí wọ́n bẹ́ ta pé àwọn ọlọ́pàá SARS, ìyẹn àwọn ọlọ́pàá dìgbòlùjà ni, báwo ò fẹ́ wọn mọ́? Ṣé kí n má tàn yín, ìjọba ìpínlẹ̀ Èkìtì ó tẹ̀ láṣẹ tíjọba àpapọ̀ pa, ó gbé ìgbìmọ̀ kan kalẹ̀, ẹ̀yìn alára wa, pé kó wá ojútùú, kó sì ṣe ìwádìí gan-an lọ́rìn kìnìún àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ aráàlú tájọ SARS tí wọ́n fìyà jẹ lọ́nà àìtọ́. Ìgbìmọ̀ ìwádìí ọ̀hún, ẹ̀yìn alára wa, ni adájọ́ fẹ̀yìntì Cornelius Akíntáyọ̀ ló léwájú wọn. Kódà nígbà tí gómìnà ń ṣèfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ọ̀hún, ó fún wọn ní oṣù 6 pé kán fi àbọ̀ jẹ́ padà fúnjọba. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àti ní gómìnà, ṣé kí n má tàn yín, Káyọ̀dé Fáyẹmí yàtọ̀, torí pé tó bá wí bẹ́ẹ̀, yóò sì ṣiṣẹ́ tọ̀ ọ́ láti rí i pé gbogbo ẹ̀ bójú mu bó ṣe yẹ ó rí. Ẹ wá máa gbọ́ mi láàárọ̀ yìí, ìdùnnú tí ń bẹ ń bẹ̀rẹ̀, torí pé lọ́jọ́ Monday, ìyẹn ìjẹrin, ní gómìnà Káyọ̀dé Fáyẹmí òun fúnra ara ẹ̀ ló pín sọ̀wédowó o, ìyẹn fáwọn tọ́rọ̀ kàn tí wọ́n sì ní ẹjọ́ lóòótọ́ pé lóòótọ́ àti lódodo ń làwọn àjọ SARS wọ̀nyí iná fìyà jẹ wọ́n lọ́nà tí ò tọ́. Kódà àwọn míì, dúkìá wọn ló bàjẹ́ lásìkò làásìgbò EndSARS tá à ń wí ìyẹn ẹ̀yà lára wa. Gómìnà ò sì kọtí, kò kọtí ọ̀gbọ́n yín, kò kọ́ sí. Kódà àwọn olùfisùn kọ̀ọ̀kan ló gba owó ní ìbámu pẹ̀lú ìwádìí àti ìgbìmọ̀ tí wọ́n fi lélẹ̀ pé ẹgbọ́n náà, àwọn eléyìí lóòótọ́ àti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n fìyà jẹ wọ́n lọ́nà àìtọ́ ni látọwọ́ SARS, owó gbàmọ́bínú yín rèé, ẹgbà. Gómìnà mọ̀ pín sọ̀wédowó, ẹ̀yìn alára wa, fún èèyàn 25, 25, gẹ́gẹ́ bí ìṣe àkọ́kọ́ nínú àwọn tí wọ́n fìyà jẹ lọ́nà tí ò tọ́ tàbáwọn tí wọ́n lùgbàdì tí wọ́n faragbá nínú gbogbo làásìgbò ìgbà náà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó gbé ìgbésẹ̀ yìí láti rí wípé inú àwọn aráàlú, inú wọn dùn, torí pé kò sẹ́ni tí wọ́n fìyà jẹ lọ́nà tí ò tọ́ tínú rẹ̀ ó dùn. Àmọ́ ńgbà tíjọba ti gbé ìgbésẹ̀ tó dáa, tó gbé ìgbìmọ̀ kalẹ̀, tó sì ṣèwádìí lóòótọ́, tó fìdí ẹ̀ múlẹ̀, ìjọba nílò láti dùn wọ́n nú. Káyọ̀dé Fáyẹmí ó sì ṣe bẹ́ẹ̀, ẹ̀yìn alára wa. Ṣé má tàn yín, nínú làásìgbò ọ̀hún, àwọn míì pàdánù mọ̀lẹ́bí wọn. Kódà dúkìá ẹlòmíì tó fogún ọdún, 30 ọdún kójọ, wọ́n bàjẹ́. Ẹlòmíì ó ti pasẹ̀ làásìgbò ọ̀hún, ó dà láàbọ̀ ara. Gómìnà ó káwọn ọmọ yà pà pé àní wò yín ran, ẹ ṣáà mọ́ bínú. Ó sì gbé ìgbésẹ̀ ọ̀hún o, ẹ̀yìn alára wa.
Torí pé kì í tiẹ̀ ṣèròyìn mọ́ pé ìjọba àpapọ̀ wọ́n ti tú ikọ̀ ọlọ́pàá SARS, wọ́n ti tú wọn ká lórílẹ̀‐èdè Nàìjíríà pé tó àfẹ́ yín mọ́, ẹ mọ́ jẹ́ SARS mọ́, kò sí nǹkan tí ń jẹ́ SARS mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mọ́ sì fi ẹ̀tọ́ àwọn ọmọ Nàìjíríà, ẹ mọ́ inú wọn. Ẹ̀yìn alára wa, adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun, torí pé awuyewuye ọ̀hún ó ti lọ́ọ́lẹ̀. Gómìnà Ìlúfẹ́mi Lóyè, adúpẹ́ lẹ́ẹ̀kan sí o, torí pé àwọn tán faragbá wọ́n gba sọ̀wédowó. Mò ń lọ, mò ń bọ̀ wá o.
Iṣẹ́ bẹ́bẹ́ lẹ́kìtì, iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ dìbò. Kásọ̀ gbó dìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Kẹ́fí mọ́ wọn ọmọdé wa.
Tó ẹ tún bá ń kálọ, ẹ̀yìn alára wa, kálọ rèé gbọ́ bẹbẹ míì tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó tún ṣe lọ́sẹ̀ tá a wà yìí nípínlẹ̀ Èkìtì. Ṣé kí n má tàn yín, ojoojúmọ́ ni gómìnà ló ń wá ìdẹ̀rùn fún wa, torí pé ìlọsíwájú wa eléyìí tí ò lẹ́gbẹ́ ni gómìnà ń ṣiṣẹ́ tọ̀. Ọ̀kan lára iṣẹ́ ìdàgbàsókè tí gómìnà Káyọ̀dé Fáyẹmí kódà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì òun ni dídásílẹ̀ pápákọ̀ òfurufú akẹ́rù. Ṣé kí n má tàn yín, típínlẹ̀ Èkìtì tá a báyìí ní pápákọ̀ òfurufú tó lè mọ́ kẹ́rù kó mọ́ kó òyàn, ṣé kí n má tàn yín, ìrọ̀rùn dé. Iṣẹ́ àkànṣe yìí, ẹ̀yin alára wa, ló ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì. Ìjọba tó sì mọ rírì ìdàgbàsókè pé ìpínlẹ̀ Èkìtì náà, àwọn náà nílò láti bẹ́gbẹ́ pé láwùjọ. Bóò ni ọ̀bọ ṣe sorí sí náà kí ò ṣe táwọn ìpínlẹ̀ kan bá lè ní pápákọ̀ òfurufú, ẹ̀dá kùnà kí ló ṣe wá ìpínlẹ̀ Èkìtì táwa náà lè ní tiwa lélẹ́yìí tí ò sì mú kí ọrọ̀ ajé wa kó ba lè rú gọ́gọ́ ni. Òun ló mú gómìnà Káyọ̀dé Fáyẹmí, ẹ̀yìn alára wa, tó ìpinnu pé ìpínlẹ̀ Èkìtì náà, àwa náà gbọ́dọ̀ lékè téńté. Ẹ wá máa gbọ́ mi láàárọ̀ yìí, torí pé ìgbìmọ̀ ìjọba níbi tán fẹ́ fi àwọn airport yìí tán fẹ́ fi lọ́lẹ̀ sí, wọ́n lọ rèé fi kùlùkù pẹ̀lú àwọn tó nílẹ̀ àtàwọn tó nílẹ̀ ń bẹ̀. Ìfikùnlukùn tó wáyé láàrin ìjọba àtàràlú yìí, ẹ̀yìn alára wa, jẹ́jẹ́ mọ̀ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí lẹ́yìn ọ̀rẹ́yìn ó dùn mọ́ nù, torí pé kì í tiẹ̀ fẹ́ fi ọwọ́ ọlá, kì í fẹ́ fi gbá ẹnìkan kan lójú bó ṣe lẹ̀ wò ó mọ́. Kì í sọ pé ṣèbíjọba lòún wà, kò sẹ́ni tó lè gbọ́ òun, nǹkan tó bá sì wù òun lòun ó ṣe. Káyọ̀dé Fáyẹmí bá wọn dáṣà bẹ́ẹ̀, torí pé ìdùnnú àwọn aráàlú ni máa ń wá ń gbogbo ìgbà. Ẹ̀yin alára wa, ẹ wá máa gbọ́ mi láàárọ̀ yìí o. Ìpinnu gómìnà Káyọ̀dé Fáyẹmí láti dùn aráàlú nínú láwọn tó ní ilẹ̀ síbi tí airport ìpínlẹ̀ Èkìtì tó wà, jẹ́jẹ́ gbà pé wọ́n ti gba sọ̀wédowó, ìyẹn owó ẹgbà ẹ má bínú, ìjọba fẹ́ lulẹ̀ yín fún ìlọsíwájú àti ìdàgbàsókè gbogbo wa nípínlẹ̀ Èkìtì. Òun ló mú gómìnà fúnra ara ẹ̀ lọ́jọ́ Monday ló tún pín mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, ní gómìnà pín fáwọn tó nílẹ̀ tí wọ́n tó 700, ìyẹn 700 níye, gẹ́gẹ́ bí owó ẹgbà. Ẹ̀gbọ́n bínú o, ìjọba ń lulẹ̀ yín fún pápákọ̀ òfurufú nípínlẹ̀ Èkìtì. Lọ́jọ́ Monday ọ̀sẹ̀ yìí, lọ́fíìsì gómìnà tí ń bẹ nílùú Adó Èkìtì ń làwọn èèyàn òun ti wá, tínú wọn sì dùn pé àṣẹ pé ìjọba kan wà tí ò ní fẹ̀tọ́ àwọn dùn àwọn, àṣẹ pé ìjọba kan wà tí ò ní fọwọ́ ọlá, tí ò ní fi gbá wọn lójú. Àwọn dúpẹ́, àwọn dúpẹ́ pẹ́ òkú lọ́wọ́ Káyọ̀dé Fáyẹmí. Ìyẹn lára wa, ẹ wá máa gbọ́ mi láàárọ̀ yìí. Gómìnà wa rọ àwọn tọ́rọ̀ kàn tí wọ́n gba sọ̀wédowó pé dákun, ìjọba ti ṣojúṣe tiẹ̀. Gómìnà wa rọ̀ wọ́n pé owó tẹ́ wá gbà yìí, ẹ lò dáadáa. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ yín, torí pé oko yín ni ìjọba fẹ́ lò fún pápákọ̀ òfurufú. Owó tẹ́ wá gbà yìí, ẹ lọ fi dá iṣẹ́ àgbẹ̀ lẹ̀ kó túbọ̀ lè rọrùn fún yín. Ọ̀mọ̀wé Fáyẹmí wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba. Ó.
Àwọn olórí agbègbè láwọn ibi tọ́rọ̀ kàn fún ìfẹ́ tí wọ́n ní sí ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì, níbi tí gómìnà ti wá fi dá wọn lójú pé ẹ wá gbọ́, ṣe rí pápákọ̀ òfurufú tá à ń kọ́ yìí yóò mú kí iṣẹ́ ó wà fọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé àwọn ọ̀dọ́ wa àwọn náà ó rí ibi ti ṣiṣẹ́. Èkìtì kété lóòótọ́ lẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, Káyọ̀dé Fáyẹmí ó sì ń ṣe bẹ́bẹ́ torí pé iṣẹ́ ribiribi ló ń ṣe nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kò sí nǹkan tó dáa láyé o tí ò ní àléébù. Kò sí bí nǹkan ṣe lè dáa tó tí ò ní àléébù tiẹ̀. Ẹ jájọ wo iná. Bẹ́ẹ̀ ni iná tẹ́ mọ̀ náà ní iná fáyà. Bí iná ṣe dáa tó, ẹ̀yin alára wa, torí pé tí ò bá síná kò lè so oúnjẹ tá a jẹ. Iná la fi ń dáná tá a fi ṣe oúnjẹ tí gbogbo wa náà tá a sì mọ yọ̀ nínú ẹ̀ pé àjẹun ṣara wa lóore. Àmọ́ bí iná ṣe wá wúlò tó, ẹ̀yin ọmọ Nàìjíríà, iná ọmọ rárá, kò sẹ́ni tó jẹ́ gbàdúrà pé kò wórí jà náà, torí tí iná bá ṣọṣẹ́, ẹ má jẹ́ kí n tàn yín, kò sẹ́ni tó lè dúró. Ẹ tún wá wo òjò, òjò tí gbogbo wa ń rí ni, ṣé kí n má tàn yín, tí ò bá sí òjò, gbogbo èrè oko tá a bá gbìn kò lè so èso rere. Gbogbo wa la sì gbọ́ ń fojú sọ́nà pé tọdún bá ti ń bẹ̀rẹ̀, kójú ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ní rọ̀. Àmọ́ ṣé kí n má tàn yín, tí òjò náà bá tún wá sọwọ́ òdì, àmọ́ bà nǹkan jẹ́ púpọ̀ púpọ̀. Kí ló wá fa àṣàmọ̀ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́? Òní pé ọṣẹ́ burúkú ńlòjó ṣe láwọn òrùlé kan nípínlẹ̀ Èkìtì lẹ́nu lọ́lọ́ yìí, torí pé ó fọwọ́ ba àwọn ilé ìwé kan tó ṣí òrùlé ẹ̀ tó ṣí dànù. Kì í ṣe ilé ìwé nìkan ló fọwọ́ bà, kódà Èkìtì Parapọ̀ Pavilion Center tí ń bẹ nílùú Àdó Èkìtì, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé òjò fọwọ́ bà á, òrùlé ẹ̀ ṣí? Ìjọba sì ń gbìyànjú pẹ́tọ̀, eléyìí kì í ṣe àfọwọ́fà, ọ̀ṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ni, torí pé Ọlọ́run ní rọ̀jò, Ọlọ́run ní fẹ́ afẹ́fẹ́. Àdúrà tá a mọ̀ gbà ni pé ìjì líle kó mọ̀ ṣọwọ́ òdì sí gbogbo wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gómìnà Káyọ̀dé Fáyẹmí wá pàṣẹ o, nítorí ìfẹ́ tó ní sáwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́, pé ẹ dákun ní kán mọ́ kí á gbogbo àwọn ilé ìwé tí ìjì ti ṣí òrùlé wọn dànù, ẹ lọ rèé ṣe àtúnṣe sí ní pápápá. Ẹ jájọ lọ wo àpẹẹrẹ ìlú ẹ̀rí mọ̀ pé Èkìtì níjọba ìbílẹ̀ Mọ̀bà, ṣé kí n má tẹ̀ yín, ìjì fọwọ́ ba àwọn òrùlé kan ń bẹ̀ tó sì bà nǹkan jẹ́ púpọ̀ púpọ̀. Alága àjọ SUBEB nípínlẹ̀ Èkìtì, ọ̀jọ̀gbọ́n Fẹ́mi Akínwùmí ló lọ rèé ṣojú gómìnà nígbà tó kó àwọn ìgbìmọ̀ sòdí tán forí lé ìlú Erímọ̀pé Èkìtì láti lọ rèé wò pé bí nǹkan ṣe rí rèé o. Bẹ́ẹ̀ ni gómìnà ti wá fi dá wọn lójú pé ẹ dákun, ààbò ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí àtolùkọ́ wọn ó jẹ òun lógún púpọ̀ púpọ̀, òun ò sì fẹ́ gbọ́ wọn ní wọ́n pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe sáwọn iléèwé ọ̀hún. Kódà ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pẹ́tò nínú ohun gbogbo àṣà àmọ́ dúpẹ́ náà ni, torí pé ilé tó tó 50, 50 ńlòjó bàjẹ́ nílùú Erímọ̀pé Èkìtì. Ọpẹ́ tí gómìnà wa ń dún bẹ̀rẹ̀ o pé àdúpẹ́ ṣèbí ilé ló ṣí, ẹ̀mí kan kò sì bá rìn, èyí tọ́pẹ́, torí pé àwọn èèyàn wọ̀nyí lòun ṣèjọba lé lórí, òun ò sì fẹ́ kí nǹkan ó ṣe wọ́n. Ẹ̀yin ọmọ Nàìjíríà, níbẹ̀ ni gómìnà ti wá gba gbogbo wa yànjú pé dákun, Ẹ̀já káṣà pé à ń gbin igi sáyìíká wa. Tá a bá gbin igi sáyìíká ilé wa, ṣé kí n má tàn yín, àmọ́ dáwọ́ ìjì líle, àmọ́ dádúró, torí afẹ́fẹ́ eléyìí tó fi yẹ kó kọlu lé yóò kọlu igi. Tó bá ti kọlu igi tọ́, yóò dín agbára ìkù, kò ní lè nípa bú lórí àwọn ilé wa. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkú ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Fáyẹmí ṣe bẹbẹ, mò ń lọ wá, mò ń bọ̀ wá.
Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀ ni, ìrọ̀rùn ti dé nípínlẹ̀ Èkìtì. Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́. Mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé gómìnà Káyọ̀dé Fáyẹmí kì í sùn kí ìpínlẹ̀ Èkìtì kó ba lè sún síwájú ni. Tàbá ní gómìnà tí ń ṣiṣẹ́ tọ̀sán tòru, tí ń ṣiṣẹ́ dójú àmì fún ìdàgbàsókè wa, ẹ dákun, ṣé kí n má tàn yín, Káyọ̀dé Fáyẹmí ò lọ́gàá, torí pé lọ́jọ́ Tuesday, ìyẹn ìjẹta, ìní gómìnà ló tún lọ rèé ṣe àbẹ̀wò àìròtẹ́lẹ̀ tó lọ rèé ṣe sáwọn ibi tí iṣẹ́ àkànṣe tó ti ń lọ lọ́wọ́ yíká ìpínlẹ̀ Èkìtì, láti lọ rèé fojú wò pé gbò wọ́n bá ṣẹ́ dé. Gómìnà mọ̀ọ́mọ̀ gbéra ní ẹ̀yà lára wa láti lọ rèé wò pé ṣé bá a ṣe pé wọn ó ṣe é, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe é, ṣé gbogbo àwọn iṣẹ́ tí òun nìkan ṣe kó ba lè tọ́jọ́, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe é, torí pé Káyọ̀dé Fáyẹmí kò ní fọwọ́ ẹrẹ̀ ẹ̀rẹ́, kò ní fi mú gbogbo àwọn iṣẹ́ ìdàgbàsókè tí ń lọ, kì í sì bá wọn ṣiṣẹ́ yọ̀bọ́kẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, lára àwọn ibi tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó lọ rèé ṣàbẹ̀wò àìròtẹ́lẹ̀ sí lọ́jọ́ Tuesday ìjẹta rèé o. Ó gbéra, ó mórílé ojú ọ̀nà tuntun tuntun eléyìí tí wọ́n ń là láti ìlú Adó Èkìtì tó jáde sí Ìyìn. Láti Ìyìn, ọ̀nà náà ni wọ́n ń là láti jáde sí Ìgèdè. Ṣé mátòyìn, ọ̀nà kan yìí náà wọ́n ń là á, yóò délu Arámọkọ. Tó bá kúrò lárámọkọ tán, ẹ̀yà lára wa, ṣé kí mátòyìn, kò dúró ń bẹ, ó dìta wùrẹ́, ọ̀nà tuntun tuntun alábala méjì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gómìnà wòye wò tán, ó tún di rẹ́rẹ́ mú, ó di olú iléeṣẹ́ àjọ tí ń pèsè omi nípínlẹ̀ Èkìtì, ìyẹn Water Corporation, olú iléeṣẹ́ wọn tí wọ́n kọ́ sójú ọ̀nà Ìwòròkó nílùú Adó Èkìtì. Gómìnà tún lọ rèé wò pé mbòníṣẹ́ dé dúró ń bí. Ó kúrò ń bẹ́ẹ̀, ó di Ọba Adéjùìgbé Hospital nílùú Àdó kan náà, ó ṣàbẹ̀wò sí wọn bẹ̀, tó fi mọ́ Èkìtì State Disability Center, ìyẹn oríkò fáwọn àkàndá ẹ̀dá. Gómìnà tún ṣàbẹ̀wò síbẹ̀ náà pé bómi nǹkan ṣe rí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá máa gbọ́ mi. Nígbà tí gómìnà ń sọ̀rọ̀, ó rí i pé níṣe ni iṣẹ́ ń lọ kíkankíkan lójú ọ̀nà tuntun láti Adó lọ sí Ìyìn, Ìyìn lọ sí Ìgèdè, Ìgèdè lọ sí Arámọkọ, Arámọkọ lọ sí Ìtawùrẹ́. Iṣẹ́ ń lọ kíkankíkan ńbẹ̀, alábàlá méjì sì ni wọ́n ń ṣe é. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó yẹ á dúpẹ́ lọ́wọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí fún ìfẹ́ tó ní sí wa nípínlẹ̀ Èkìtì, torí pé ọ̀nà tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí láti ìlú Adó lọ sí Ìyìn, Ìyìn lọ sí Ìgèdè, ọ̀nà tá à ń gbà lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ń bá ń gbabẹ̀, ṣé kí n má tàn yín, bíi pé kéèyàn ó di orí mú kó di àyàmú ni pé Ọlọ́run dákun jẹ́ n borí délé, torí pé bàbá ṣe ń yà sí kọ́nà ọ̀tún lẹ́ẹ̀mọ́ yà sí tòsì. Kódà ìgbà míì tí mọ́tò méjì tán bá fẹ́ fara kanra wọn, ẹ tẹ búrẹ́ẹ̀kì, ẹ̀rọ wà mọ́ boníkálukú.
Má tàn yín, ìgbà tí Káyọ̀dé Fáyẹmí tó rí i pé ìjọba tòun yóò rí i pé ààbò ẹ̀mí àti dúkìá àwọn tí wọ́n rìn lọ́nà iṣẹ́ ó jẹ́ òun lógún, òun wàá tú ọ̀nà tó dáa, òun ó tún ṣe kó ba lè dín ìjàmbá ọkọ̀, kó ba lè dínkù. Kódà ìṣẹ́jú tí èèyàn fi ń rìn láti ìlú Adó jáde sí Ìyìn lójú ọ̀nà tá à ń gbà lọ́wọ́lọ́wọ́, ìṣe kí n má tàn yín, ó pọ̀. Àmọ́ ọ̀nà tuntun tó fẹ́ ṣe, torí pé ọ̀nà ọlọ́gbọ̀n dandan ni, yóò tún dín ìṣẹ́jú, yóò dínkù. Ààbò ẹ̀mí àti dúkìá àwọn arìnrìn àjò èyí náà yóò tún lékè ńkà. Bábánbarì ní pé ètò ọrọ̀ ajé nípínlẹ̀ Èkìtì, ṣé kí n má tẹ̀yìn, yóò rù gọ́gọ́, ṣùgbọ́n torí pé àwọn mọ́tò kan ń bẹ tí wọ́n yìí wá sípínlẹ̀ Èkìtì torí bí ọ̀nà tó kéré o bó ṣe wà sí. Àwọn mọ́tò àjàgbé ejò ńgbà míì ẹ̀rọ á máa bà wọ́n. Àmọ́ gómìnà ní ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì ó gbọ́dọ̀ rú gọ́gọ́, tọ́nà bá ti dáa gbogbo ó ṣeé ṣe. Nígbà tó tún sọ̀rọ̀ lórí ti olú iléeṣẹ́ àjọ olómi ẹ̀rọ nípínlẹ̀ Èkìtì, ìyẹn Water Corporation, iléeṣẹ́ ọ̀hún ló jẹ́ ara àjọṣepọ̀ eléyìí tó dáa láàrin ìjọba ìpínlẹ̀ Èkìtì àti Báńkì Àgbáyé. Fáyẹ̀mí lòun fẹ́ kí gbogbo ìlú ká máa ní omi ẹ̀rọ tó ṣe é bùmùbùwẹ̀, pé gbogbo ilé ni ó sì ní àǹfààní sómi ẹ̀rọ. Òun ló mú mọ rírì pé tọ̀ ẹ̀dá bẹ̀rẹ̀ sí ní rí àwọn ọ̀pá omi káàkiri ìgboro tó sì ń ṣe bẹ́ẹ̀. Ṣé àwọn tí pé lọ́sẹ̀ tó kọjá mo ṣàlàyé lórí ètò yìí pé omi yọ nílùú Adó Èkìtì, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbàlù. Ẹnìkan tiẹ̀ pè láti Ọ̀tún Èkìtì, olómi ẹ̀rọ náà ti dọ́dọ̀ àwọn. Ẹnìkan pè láti Ààyè níjọba ìbílẹ̀ Ìgbóòsí, olómi ẹ̀rọ ti yọ ńbẹ̀. Ẹ̀gbọ́n Fáyẹmí ṣe bẹbẹ, àní àní ò sí ńbẹ̀. Ẹni ẹ bá rí ẹbí ẹ̀yàn ọmọ Nàìjíríà, gbogbo wa pátá nípínlẹ̀ Èkìtì, ẹjá lọ rèé fọkàn balẹ̀, torí adágún odò ẹ̀rọ iṣẹ́ ò dúró ńbẹ̀, adágún odò Ìrẹ́jẹ iṣẹ́ ò dúró, adágún odò Ègbè, ṣé kí n má tàn yín, bẹ̀bẹ̀ ń lọ ńbẹ̀ tó fi mọ́ ti Ìtàpájì. Àdúpẹ́ àdúpẹ́ pé òkú o. Fáyẹmí ṣe bẹbẹ yẹn ọmọ Nàìjíríà ló fẹ́ ṣí ojú òpó lẹ̀ kí n gbà pé méjì sí mẹ́ta kó tó di pé mo tàtà písẹ̀ lórí ètò fún tòní. Ohun tẹ́ ẹ sì bá ń dá sí rèé, òun náà lẹ ti gbọ́. Níbo ni gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ti gbọ́ wọ̀nyí, kílẹ̀ ní sọ lórí ẹ̀? Ẹ bá ń lu gómìnà lọ́gọ̀ ẹnu, ṣé ti ọ̀nà tí wọ́n ń là lọ́wọ́ ni, ṣé ti omi ẹ̀rọ, àbí mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé? Kí lè rò ó ti yín lórí ètò tẹ́ gbọ́ làárọ̀ yìí? Lẹ́ẹ̀kan sí, ẹ má bínú ẹ̀yin ọmọ Nàìjíríà, bẹ́tù ọ̀hún ṣe rí lónìí, àtúnṣe tí ó mú iléeṣẹ́ yìí kó lálẹ́ wù nírokòṣo bá a ṣe fẹ́ ńlá ń ṣe lọ́wọ́, torí pé ìgbádùn yín, ẹ má jẹ́ kí n tàn yín, ó jẹ́ iléeṣẹ́ ìlógún púpọ̀ púpọ̀, a sì fẹ́ ká máa gbọ́ra wáyé dáadáa. Nọ́mbà tẹ́ ẹ pè sí ni 08065226145. Ẹni àkọ́kọ́ rèé ẹ̀ lóo. Fáyẹmí, Fáyẹmí. Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè yín sà.
Orúkọ tèmi ni Dáúdà látàdó Èkìtì.
Kò ní bàjẹ́ fún yín, ẹnì ṣó ń lẹ̀ sà.
Mo ní afẹ́ Fáyẹmí ni pé wọ́n fi gbogbo iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
Àmín o.
Kò dé Èkìtì kò sí àgbà.
Àmín o. Ẹ ṣe, ẹ ṣeun àmọ́ Dáúdà láti Ìṣàtọ́ nílùú Adó Èkìtì. 08065226145. Fáyẹmí.
Fáyẹmí ṣe bẹbẹ o.
Ó ṣe é gidi gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè yín mà.
Orúkọ mi ni Ìyáàfin Florence láti Adó.
Ẹnì ṣó ń lẹ̀ mà.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa gidigidi fún especially àwọn tí ilé wọn jẹ airport yẹn. Torí mo rí ìlú tó jẹ́ pé wọ́n ṣe bá nǹkan jẹ́ nìyẹn, wọn ò ṣe anything fún wọn. Wọn ò fún wọn ní anything. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa torí pé tó bá ó láàánú, tó bá sọ̀rọ̀ bí àṣẹ bẹ́ẹ̀, wọn ò ní jáàmù lórúkọ Jésù, ẹni wá fún wọn.
Àmín o.
Mo dẹ̀ tún wá fẹ́ rọ àwọn tó fún Ní owó yẹn kán fi ṣiṣẹ́, kán máa rántí Fáyẹmí ní gbogbo ọjọ́ ayé wọn, kán dẹ̀ máa ṣàdúrà fún Fáyẹmí. Ní ìfẹ́ kán fi ṣe party, kán má dẹ̀ fi ṣòkú, kán fi ṣe nǹkan tó dáa.
Ṣé.
Ẹ bá wa kí bàbá wa o.
Ṣé o.
Ilé ayé àrọ̀ wọn lọ́rùn.
Àmín o. Àmín o. Ẹ ṣeun.
Ẹ bá wa kí ìyàwó wa fáìn gẹ̀ẹ́ni o, tí wọ́n kù tọ́jú wọn. Ó dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́. 08065226145. Fáyẹmí ń ṣe bẹ́bẹ́ lẹ́tọ̀, ètò ní Fáyẹmí ń ṣe bẹ́bẹ́ ẹ̀ lóo. Ẹ mà kú ojúmọ́ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ń ṣe é gidi gan. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ní pápápá o.
Mi ló ń pè láti oníṣàjà náà.
Ẹ yà nìṣó ńlẹ̀.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣe àdúpẹ́.
Má tẹ̀ kí bàbá wa kó wọ́n kú iṣẹ́ takuntakun tó ń ṣe lẹ́kìtì. Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn o.
Àmín o.
A dẹ̀ kí ìyá wa Erelú Bísí Bámbàm, wọ́n á pẹ́ fún wa o.
Àmín o.
Torí gbogbo iléèwé tá ń ṣe àti gbogbo ọ̀nà tá ń ṣe káàkiri, gbogbo ẹ̀ láfojú rí. Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn o.
Àmín o.
Wọn ò ní ṣiṣẹ́ ṣe o.
Àmín, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣe olóòtú.
Tán, ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ní láǹfààní láti gba ìpè kankan mọ́. Gbóyèga Àjàyí ń lo lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, ó sì tún jẹ́ senior special assistant sí gómìnà. Ọláwálé Àṣàkẹ́ ń lo kọ tèmi. Mi ìfiyínlẹ̀ sínú ìbànújẹ́ bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́ ńgbà tí ó bá ìdí ọjọ́ 8. Fún ìmọ̀ràn tàbí àlàyé lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, ẹ fi text message yín ṣọwọ́ sí 08157602100. Mo dìde fúyà fún tòní kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Ǹjẹ́ títí ọjọ́ 8 ọ̀hún, àrà làámọ̀ dá àní dáràn o. Ó dàbọ̀.
Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọkíkọ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ọdún ọdún.